Kan ọmọ ńlá ni ó sì jẹ. Ẹ̀wọ̀n àárín yẹn, ìyá jẹ́yà, ó jẹ́yà tó parẹ́ Ọlọ́run ọba, ó wá bí Ìsá tóun náà wá jẹ́rú Ọlọ́run. Ọlọ́run wá ṣe Ìsá lọ́mọ alágbàá, ó wá ṣe ní alálùbáríkà ìdá. Kákò lórí ọ̀rọ̀ àlùbáríkà, kọ́kọ́ sórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Ṣẹ́rí ìmọ́lẹ̀, gbogbo bá ti wà yìí, gbogbo ṣẹ́ẹ̀sì tá à ń ṣe la fi ń kó ìmọ́lẹ̀ jọ sára wa. Lọ́dún kan mo wà, mo ń wò lórí social media, gbogbo alamọ oníwàásí àgbáyé tó ń pè ní Mufti Menk. Ó wá ní àwọn tí wọ́n máa ń ṣe sẹ́hírù, àwọn ológun, àwọn èèyàn máa tún sírù sí pé àwọn tó ń ṣe dán, ìtumọ̀ tí ó pè ní ìran kan nínú rẹ̀ oògùn táwọn èèyàn ṣe nìkan ṣe dán. Sírù ìtumọ̀ ẹ̀ ní àwọn tí wọ́n ń ṣoògùn. Ó ní gbogbo ìgbà tó bá tó fẹ́ ṣe aburú sẹ́yìn tó bá jẹ́ mùsùlùmí, wọ́n ní pé àwọn máa ń rí ìdíwọ́ tó lágbára, tó ní kíní kan wà tí máa ń dàbí gàgà, tí máa ń ta àṣàsí àbí aburú yẹn dànù. Sẹ́ni tó ń ta dànù òun ni ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ yẹn ló ń ta dànù. Ṣé wá rí gbogbo ẹni tí kò bá wá jìnnà sẹ́sẹ̀ àti débi tá à ń lọ báyìí, ó ń pa ìmọ́lẹ̀ ara ẹ̀, ó ń sọ ìmọ́lẹ̀ ẹ̀ di òkùnkùn. Ewu ńlá tó wà nìyẹn níbi kí ẹ má bẹ̀rù Ọlọ́run. Ewu ńlá tó wà níbi kí ẹ má bẹ̀rù Ọlọ́run nìyẹn. Mo fẹ́ fún wa ní àpèjúwe. Àwọn àdúrà wà tí ó tí ì fi rinlẹ̀ fún yín. Àkọ́kọ́ ní pé tá a bá lọ ní Suratu Nur, gbogbo àyà Allahu nuru samawati wal ardi yẹn, ó kó túmọ̀ ọ̀rọ̀ ìmọ́lẹ̀ tá à ń sọ yìí sínú. Torọ́ náà fúnra ẹ̀, ọba ìmọ́lẹ̀ ni. Kí ló dé tí Musa fi dákú nígbà tó lóun fẹ́ràn lọ́hùn? Nígbà tó lọ́ọ́ ní falamma tajalla rabbuhu lil jabal ja'alahu dakka wa kharra Musa sa'iqa. Ìmọ́lẹ̀ ló tàn sórí àpáta tí Musa dákú.
Allah.
Ìmọ́lẹ̀ gangan lọ́lọ́run. Nígbà táwọn ẹbí wa Muhammad sallallahu alaihi wasallam tó ṣe Isra wal Miraj, ìgbà tó dé sọ́mọ̀ lọ́hùn, àwọn sàbẹ̀ pé bílẹ̀ pé ṣòro lọ́hùn, ó ní nùrù alẹ́ ara, ìmọ́lẹ̀ ní bóun ni mo ti fẹ́ rí.
Allah.
Ọlọ́run fúnra ẹ̀ wá ní òun nìmọ́lẹ̀ sánmà.
الله نور السماوات والأرض.
Àti ilẹ̀. Ara ìmọ́lẹ̀ yẹn àwa náà máa kó jọ pẹ̀lú iṣẹ́ eré tá a bá ń ṣe. À ń kírun, á máa lékún ní ìmọ́lẹ̀. À ń gbààwẹ̀, á máa lékún ní ìmọ́lẹ̀. À ń ka Kùránì, á máa lékún ní ìmọ́lẹ̀. À ń ṣe sàdákà, á máa lékún ní ìmọ́lẹ̀. Ṣẹ́rí ìjọ́kíjọ́ tó bá ti ń ṣe dáná ẹ̀ṣẹ̀, ìmọ́lẹ̀ yẹn o ti ń sọ́dọ̀ kùkù, yóò wá máa jábọ́ díẹ̀ díẹ̀, ìmọ́lẹ̀ yóò máa kú díẹ̀ díẹ̀ tí ó wá fi di òkùnkùn biribiri. Ọlọ́mọdé àdàbẹ́.
Àmín.
Gbogbo ilé ìta wọn sọ yìí kò ní yẹ́lò mi ní tí ó wà fi yẹ́lò Àdìsá níbi tí wọ́n mú wa. Ànábì ní azani la yẹsni zani hina yẹsni wa huwa mu'min. Gbogbo ẹni tó bá ń ṣe sìnà kò ní í ṣe nígbà tí ń ṣe sìnà lọ́wọ́ yẹn, kò ní í jẹ́ olùgbàgbọ́ òdodo mọ́. Ìtumọ̀ àkọ́kọ́, ìmọ̀nì ẹ̀ dínkù, torí tí ìmọ̀nì ẹ̀ bá pé kò ní ṣe sìnà. Àmọ́tùmọ̀ tó lágbára síbàámu tá à ń bábọ̀ ni pé núrù tẹ́kùà, ìmọ́lẹ̀ ẹ̀fàyà Ọlọ́run tó wà lára ẹ̀, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti bọ́ kó. Láàrin mo máa ń sọ kí ní kan fáwọn èèyàn tí máa wà ní kíláàsì, mo máa ń sọ fáwọn ọmọ mi ní èmi ìnú yín láàrin ìgbà tó máa ń ṣe ìbàjẹ́ yẹn, bóyá wọ́n ti ń wá ọ̀nà tó fẹ́ sàṣì láti jọ àṣàṣì òwò kò ráyè wọlé. Sẹ́ni ìgbà tó ṣe sí náà yẹn, àṣàṣì yẹn wà di àríbidé. Ẹ dákun, ẹ má jẹ́ àríbidé síbi, ẹ má bínú.
Má bínú.
Àṣàṣì yẹn wà àríbi jókòó sí, àṣàṣì ríbi jókòó kalẹ̀ sí. Ẹni tó ń jalè, la yẹ́sìrìkù sáàlì hìnà yẹ́sìrìkù wà mu'min. Ẹni tí ń jalè ní gbogbo ìran olè tá a mọ̀, nígbà tó ń jalè yẹn lọ́wọ́, kò kì í ṣe olùgbàgbọ́ òdodo. Núrù tẹkùn àìmọ́lẹ̀ ìbẹ̀rẹ̀ Ọlọ́run tó wà lára ẹ̀, wọ́n ti gbé kó. Tọ́ bákan náà ni la yashribu sharibu al-khamru hina yashribuha wa huwa mu'min. Ẹ ọ̀mùtí ò ní máa mutí nígbà tó mú yẹn, ìmọ́lẹ̀ ẹ ti kú.
Allah.
Ó dẹ ẹ wá jábìrà léèrè fáwọn ẹni tí Ọlọ́run fi ṣàdánwò fún tí wọ́n ní rẹ́kọ̀dì yẹn, wọ́n yẹ ìgbà tó ti ṣe sí náà, wọ́n yẹ ìgbà tí wọ́n ti ká ìmọ́lẹ̀ yẹn kúrò lára ẹ̀.
Wòye ìgbà tó ti jalè, wòye ìgbà tí wọ́n ti ká ìmọ́lẹ̀ ẹ̀kọ́ lára ẹ̀, wòye ìgbà tó ti mutí, wòye ìgbà tí wọ́n ti ká ìmọ́lẹ̀ ẹ̀kọ́ lára ẹ̀. Bọ́dẹ̀ ṣe ń ka yẹn, wọ́n ká pé wọ́n kàn ká lásán. Ìyí tí wọ́n ń ká yẹn, ààyè ibi tí wọ́n ti ká yẹn, òkùnkùn ni ó máa replace yẹn, kò lè wá empty. Ìmọ́lẹ̀ ń kú, ó dòkùnkùn. Nígbà tí ìmọ́lẹ̀ bá kú tó dòkùnkùn lẹ́nu, tó tún lọ ṣe tá à ń sọ yìí, tó tún dòkùnkùn lọ́la, ìgbà wo gan-an ló ní ìmọ́lẹ̀ yẹn fẹ́ pé padà? Ọwọ́ ànábì sí pé wá sákèésì àdúrà kan bẹ, alámọ̀jẹ́ ẹja fi qalbi núra, ọlọ́njẹ́ máa ní ìmọ́lẹ̀ lórí ẹ̀mí, wà fi lisani núra, orí àwọn mi jẹ́ mọ́lẹ̀ mọ́ ọbẹ̀, wà fi sam'i núra, etí mi jẹ́ mọ́lẹ̀ mọ́ ọbẹ̀, wà fi basari núra, ojú mi jẹ́ mọ́lẹ̀ mọ́ ọbẹ̀, títí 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 tí tó fi kà níbi pé wà á fi lè nu rọ̀, jẹ́ kí ìmọ́lẹ̀ mi ó máa pọ̀ sí, kó máa bàbàrà sí, kó máa tóbi sí. Àmọ́ wọ́n dípò kó máa jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn pọ̀ sí, àwọn ṣé tó ń ṣe, iṣẹ́ láàbí tó ń ṣe yìí, ó ń sọ ìmọ́lẹ̀ yẹn dòkùnkùn díẹ̀ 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 díẹ̀.
Allahu Akbar.
Ewu tó wà bí kí ẹ má bẹ̀rẹ̀ Ọlọ́run yẹn.
Allah.
Tọ ẹ wá já filé pa bálíbaríkà àti ìkẹta sọ. Ẹ dákun, nígbà táwọn ẹ̀dá Ọlọ́run pọ̀ tí wọ́n ń tọrọ ọ̀kẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí wọ́n ń tọrọ àlùbáríkà, táwọn ò ní òkùnkùn lára, ìwọ tí o ti wá sọ ìmọ́lẹ̀ ara ẹ̀ dòkùnkùn tó bọ́ wá bẹ́ lọ́hùn àtàwọn, èwo ni ó yára gbà? Èwo ni ó yára gbà? Lóbi dá sipẹ́ níbi Ramadana ṣe mọ̀ ẹ́ kí orí wa pé, orí wa pé o, ó tún pé sí là ń sọ. Ká máa ń tàn sí àti ń gbàwẹ̀, ká tún mọ bá ṣe gbà dáadáa lágbà tá a gbà bí ìgbà tá a nígbà míì mọ́. Gbogbo tí ń ṣe aburú pátá, tó bá mọ tó bọ́ lọ́wọ́ òun ni kò ní í ṣe. Ìfún yín ní àpẹẹrẹ mẹ́ta, ibi tá a sì ti parí wá sí wa nìyẹn. Àpẹẹrẹ àkọ́kọ́, àdìsí Tauban. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe iṣẹ́ tí ó bìkítà láti máa sọ ìwọ Ọlọ́run tó ń fọgbọ́n Ọlọ́run yá. Mo sọ níbẹ̀rẹ̀ wá sí pé bí iṣẹ́ kò pọ̀ fọlọ́run láti kú dànù. Àdìsí Tauban, àni Tauban radiyallahu anhu ànàbí sallallahu alaihi wasallam la a'lamanna aqwaman min ummati. Ọlọ́run ànábì sọ fún Tauban pé mo mọ àwọn kan nù jọ mí, ya'tuna yawmal qiyamati bí a'malin katibali tihamati bayda. Iṣẹ́ tó máa gbé wá síwájú Ọlọ́run bí àpáta tìámà, gbogbo alámọ̀ lọ́rin, ẹ wo bí sóbí bó ti tóbi tó lọ́rin, kí àkóṣe tó pọ̀ tó bẹ́ẹ̀ lọ wájú Ọlọ́run gẹ́gẹ́ bí àpèjúwe. Fẹ̀jẹ̀ aláhàlọ́wọ́ àbá àmọ́ fúnra Ọlọ́run Ọlọ́run ọkùnṣẹ́ ìdànù wò ní wọ́n rẹ̀. Sàbọ̀ ní ya Rasulullah, ìwọ ànábì ogun òjíṣẹ́ ọlọ́ba.
Sifhum lana.
Fúnwẹ̀ àwọn tó ń sọ yìí fún wa jẹ́ ní ìlànà jáàmà wọn alla nakuna minhum wa nahnu la na'lam, kó má jẹ́ pé mi Thawbani gan, èmi gan wà láàrin wọn tí mo mọ̀. Ànábì ní qala innahum min ikhwanikum, àwọn ọmọ ìyá yín tẹ́jọ́ sí Ìsìlámù bí wọ́n náà ti ṣe ni, wa min jildatikum, èèyàn bí wọ́n ti jẹ́yàn làwọn náà jẹ́yàn.
ويأخذون من الليل كما تأخذون.
Bí wọ́n ti ń dìde lóru tó ń ṣe ìbáadà làwọn náà ń dìde lóru náà ṣe ìbáadà, walakinnahum aqwam.
إذا خلوا بمحارم الله.
Àmọ́ èèyàn kan ni wọ́n, ìdáhàlà òbí maharimillahi tààkùwà, tí ó tún bá ti parẹ́, tó tún bá ti pàfírí, tó bá ti dẹ̀fọ́jọ́ òru, wọ́n á fọgbọ̀ lónìí. Tó bá ti di pé wọ́n lọ sílùú kan, ardul gurba, ibi tí wọ́n ti mọ̀ wọn, Ògbómọ̀ṣọ́ ló ń gbé, àmọ́ wọn ò mọ̀ lẹ́kìtì, ó bá lọ sí kankan lẹ́kìtì, wọ́n gbà ní ìsílẹ̀, jẹ́ iṣẹ́ tó wù mí, ìyàwó mi ò sí bí, jẹ́ iṣẹ́ tó wù mí, ọkọ mi ò sí bí, jẹ́ iṣẹ́ tó wù mí. Irú ìwọ tó bá ń ṣe bẹ́ẹ̀, zunubul khalawati là ń pè àwọn ẹ̀ṣẹ̀ tí yẹn máa dá ní kọ̀rọ̀ tí yóò kọ́ mi ní Ọlọ́run pé kọ̀ọ̀rọ̀ bí tí yẹn wà yẹn Ọlọ́run lóhùn. Ìró ìbànújẹ́ tó wà mẹ́ni pé gbogbo iṣẹ́ yẹn pátá Ọlọ́run ló máa dànù. Gbogbo iṣẹ́ yẹn pátá Ọlọ́run ló máa dànù ni. Àdìsẹ́ lẹ́yìn kì í ṣe àdìsí tó lẹ́wọ̀, àdìsí tó lọ́làfíà tààrà ni. Ọlọ́run wò da gbogbo iṣẹ́ yẹn nu ni, torí pẹ́ ni yẹn ṣe kí ni, ó mú iṣẹ́ kọ̀rọ̀, ó mú ní iṣẹ́ ṣe. Lẹ́yìn náà, nínú ẹ̀ náà ni pé fóònù wa tá ń gbé dání àbí láptọ̀pù wa tó dá sí pé ní personal devices là ń pè é, ìwọ ti mọ sáìtì tó ń lọ tó tún wòwò kúwò, Ìyẹn náà ara ìdákàlà òbí mahari mi láàyè tàhàkùwà. Ẹ wo, a máa ṣe wáàsì, wọ́n ti ń ṣe kọ́ tó bí wa, wọ́n tún ṣe lẹ́yìn gbàtà wa lọ tán. Ẹni tí ó gbọ́ ó gbọ́, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Kí n kàn sọ torí pé àyè wáàsì ni kò sí ní tá lè fi ṣe wáàsì fáwọn èèyàn. Àdánwò ráńpẹ́ kan ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó lọ yìí. Wọ́n jí láptọ̀pù mi, wọ́n jí tábìlẹ̀tì mi, ó lè wọlé ọ̀dọ̀ mi. Ó ṣẹlẹ̀ báwọn, àmọ́ Ọlọ́run dá a padà lódìdí. Odidi Ọlọ́run dá a padà lódìdí.
Allah akbar.
Àṣetẹ́lẹ̀ pàtàkì o. Gbogbo wọn tí à ń sọ fún tó fẹ́ gbọ́ tó dẹ̀ fẹ́ gbà, ìjọ tí o bá dé nù fìtínà, àṣetẹ́lẹ̀ ó wúlò. Tó bá níta wà fún àlọ́ sọ wá kẹ́kọ̀ọ́ báyìí. Nígbà tí láptọ̀pù mi dọ́dọ̀ ọlọ́pàá, tó dọ́dọ̀ àwọn ọlọ́pàá, tó dọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó wá wo gbogbo bẹ̀ tó ń dààmú láti wá nọ́mbà mi ní pásíwọ̀dì sí ibi mi táwọn aríná wá wò láti pè mí níjọ́ náà láàárọ̀ ọjọ́ ní ọ̀sán ọjọ́ kejì, ìjọ Tuesday, Monday mọ́jú Tuesday tó lẹ́ ló ṣẹlẹ̀. Àmọ́ náà ń dá gbogbo nǹkan yẹn padà láàárín wákàtí 3.
Allah akbar.
Ó di ó já wọlé, à ń sùn yàrá àwa àtàwọn ọmọ àmọ́ akọ̀dìdé kàkà súnmọ́ àlà ṣàkíyèsí pé nǹkan báyìí ṣẹlẹ̀. Ó di ní pásítọ̀, ó sì gbé lọ ẹbí tó ti fẹ́ lọ ta ní challenge tó ti ta fóònù làwọn security rẹ̀ fura sí pé eléyìí lọ jí kíní mi, wọ́n bá gbà lọ́wọ́ ẹ̀, wọ́n kọ́ ọlọ́pàá.
Challenge. Allah. Ó ṣòro lórí.
Ó wá dọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn wá ń bẹ́ lọ́wọ́ àtẹ̀lé súnà, ìwọ tó nítọ̀ súnà súnà súnà. Ó kẹ́kọ̀ọ́ báyìí, ó kẹ́kọ̀ọ́ báyìí. Ànábì ní tánà ọba rẹ̀ kíyàn sọ pé inna lillahi Allahumma ajirni fi musibati wakhlufni khayran min.
Wa inna ilayhi raji'un.
Ọlọ́run dákun kó mi yọ bí mùsíbà tí mo wà, wá bá mi jìrọ̀ ẹ̀ pẹ̀lú tóbi dá.
Allah.
Àmọ́ lọ́kàn ara mi mò ń wò pé ṣé kí n rí láptọ̀pù kọ́ láptọ̀pù mi dé ni ó fi jìrọ̀ ẹ̀ ní, àbí kó padà mi tó wà bẹ́ẹ̀ lágbàá.
Allah.
Nígbà tó débẹ̀ lọ́rọ̀ kan, mo wá dọ́dọ̀ ọlọ́pàá. Àkọ́kọ́ ntọ́lọ́pàá sọ ni pé ó ní a tí láptọ̀pù yìí bá fi lè sọnù, òfò ńlá ló ṣe yín.
Allah.
Torí tó wà bẹ́ẹ̀ ẹ̀ńbásì mọ̀ ní àwọn bàbá àmọ́mù ni wọ́n lè sọ tá à ń ṣe pẹ̀lú láptọ̀pù. Èmi ò ṣe láptọ̀pù pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó ọlọ́mọdé aládùn ẹ̀ ti fi lọ́wọ́ lọ́wọ́.
Allah. Yahoo boy.
Ọ̀rọ̀ research, ọ̀rọ̀ aka akọ á ṣe research, academics mo wà, wọ́n ti sọ ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tó mo wá rò pé tó bá já sí pé ní àwọn fídíò tí ò dáa, ibi tá a fẹ́ lò tàbí lọ sọ̀rọ̀ yẹn nìyẹn. Tó wáyé pé àwọn fídíò tí ó wà ń bẹ̀, àwọn bíi blue film, àwọn nǹkan burúkú báwọn, àbí hip hop ni mo rọ́jọ́ síbẹ̀. Ẹ wo, mo fẹ́ sẹ́nukùn ní ìwà tún sọ Christian ní ọlọ́pàá.
Wọ́n ṣe bá fáàmù náà nù. Ọlọ́pàá náà.
Nígbà tó kọ́kọ́ rí mi kó fojú rí mi báyìí, ó ní àwọn onímọ̀ lóde yìí.
Allah.
الله أكبر.
Aláìrírí.
Mo ní kí ló dé? Mo ní ìtẹ̀sọ́ yìí lágbára ju Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn onímọ̀ ara à ń dààmú fún mọ̀ ni. Olóhùn mọ̀ bẹ́ẹ̀ bọ́lá lónìí, àmọ́ tó ń rí lórí láptọ̀pù yìí, à ìmọ̀lẹ́ ní ìjókòó tí
Library.
sẹ́mi pé nítorí ròyìn mi yẹn, sẹ́mi pé Ọlọ́run fi pọ́n mi lé.
Allah.
الله أكبر.
Tó bá jẹ́ pé nǹkan burúkú mọ̀ kó síbẹ̀, sẹ́mi pé bí òun ṣe ń ṣẹlẹ̀ sí wọn yóò mọ̀ lọ sọ́nbọ̀ mi pé àwọn àfa burúkú yẹn máa pọ̀ ń gbòòrò. Kódà lẹ́kítọ́rà ni, kódà àfa ni, kódà lọ́ọ̀yà ni, àmọ́ tá a bá lórí láptọ̀pù ẹ̀rí.
Allah.
Sùnúbùlù khalawat, kí ẹ máa ṣàbùrú kọ̀rọ̀ tọ́lọ́run bá expose ẹ báyìí yóò gbé sí gbogbo ayé ni.
الله أكبر.
Ẹ̀kọ́ rẹ̀ Ọlọ́run wá dá padà lódìdí. Àwọn èèyàn wá ń bá wa dúpẹ́ káàkiri ibi tá a ti kọ́ sórí Facebook, wọn bá wa dúpẹ́.
الحمد لله.
Ẹbí mi náà dúpẹ́.
الحمد لله.
Alhamdulillah.
Ẹ̀hẹ́n. Ẹ̀kọ́ tàbí ẹ̀ka mo ti jókòó báyìí. Ṣé wàá mọ̀ pé àṣetẹ́lẹ̀ ó súnmọ́ kó gbàyàn nínú àdánwò? Àṣetẹ́lẹ̀ bóyá kíní kan la ṣe tó yọ́ lọ́nu tọ́lá ti torí ẹ̀ wá ní kó dá padà fún wa lódìdí àmọ́. Ẹ dákun kò jẹ́mọ́ mi Tadé yìí. Ẹ má jà á fi ká sọ ìgbésí ayé wa di òkùnkùn bíríbí. Ìmọ́lẹ̀ yẹn pàtàkì táwọn bá rí kí Ọlọ́run.
احذر لسانك أن تكون فتبتلي.
Fatubtala, fatubtala, Fatubtala.
فتبتلى. إن
Sígà mọ̀júwìlì ni fatubtala. O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun.
احذر لسانك أن تقول فتبتلى.
Ẹ wá kú kankan mẹ́yẹ ká tó lọ ìní òní fi parí ẹ̀ kí bàbá ìmáàmù fún mi ní ìṣẹ́jú 5. Ọ̀rọ̀ nínú tí máa ń kó bá ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yìí, sẹ́rí ẹnu yìí, kí ẹ máa sọ etí ò rí, etí ò mọ̀, kí ẹ máa dá sí ọ̀rọ̀ tí ò mọ̀. Ẹ wò ó, ẹ wò ó, gbogbo ẹni tí ó bá gbọ́ gbogbo látẹ̀mí. Àwọn èèyàn ó jẹ ìyà nínú ọgbẹ́ àlùkìyámà nù náà látara ẹnu wọn o.
الله.
Ànábì júwe nǹkan méjì, ó ní ẹni tó bá lè kó ara ó bẹ̀ òun garanti àjẹnẹ ẹnu àtàbẹ́. Ìfẹ́ yà lọ́bẹ̀ torí kò ń ṣe tó yẹ kí àyà a máa lè kẹ́kọ̀ọ́.
احذر لسانك أن تقول فتبتلى.
A lè kẹ́kọ̀ọ́, a lè kẹ́kọ̀ọ́. Gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ṣe ìmáàmù nílùú yìí, àwọn kan dá sọ́rọ̀ tí ó kàn wọ́n, wọ́n sì rojú ẹ̀wájú Ọlọ́run àti tán bá túbà.
الله.
Kí nìdí ta fi sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí ọ̀rọ̀ tí ò bá ti di pé ó kàn yàn, ìyẹn ó dá sí. Islam làwọn sọ o. Ṣe mọ̀ pé bàtà báyìí tó bá introduce mi, wọ́n introduce mi gẹ́gẹ́ bí pé politician ni mi. Wọ́n ní báyìí báyìí báyìí, àwọn Islam lè mi bá yín sọ. Min husni Islam al-mar'i
تركه ما لا يعنيه.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ọ̀rọ̀ ẹ̀sìn ó ti láwọn tá a fi lé lọ́wọ́. Àwọn láwàá máa bá sọ pé báyìí ló yẹ kó jẹ́, báyìí ló yẹ kó jẹ́, báyìí ló yẹ kó jẹ́. Kì í ṣe pé káwa kan dìídì fẹ́ da àwùjọ mùsùlùmí rú. Ọ̀rọ̀ ńlá ni tẹfúríkùlù jamaati Muslim, kí àwọn mú jama mùsùlùmí kó dẹ̀ fẹ́ fọ́. Ọ̀rọ̀ ńlá ni o. Látara kí ni ahọ́n làfààfin ní ìdá lisanaka.
احذر لسانك أن تقول فتبتلى.
Sọ́ra fún òfin tó ń sọ tí ó wàá kó àdánwò báyìí.
إن البلاء مؤكل بالمنطق. إن البلاء مؤكل بالمنطق.
Torí a ti fi àdánwò síbi ahọ́n. Ẹ wò ó níparí, ká parí ibẹ̀ yẹn, ká sì dákọ̀ sídà kan káfi jókòó. Ṣẹ́rí ìmáàmù kan á ń pè ní alimami Kisa'i, àgbà afa lóga ni. Ó wá dọ́dọ̀ khalifa tọ́nà àlífà mùsùlùmí, ó wá fẹ́ kírun. Àlífà ní máa ń lídìí irun. Ó wá fẹ́ fi pọ́n wọlé pa ìmáàmù Kìsáyé kó kírun fún wa. Àlìmáàmù Kìsáyé wá kírun, ó wá ṣe mistake, bóyá kúlẹ̀ ayọ́ àlùkàfírun náà ló kà ní, ó ṣe mistake ń bẹ̀. Ìyẹn kan náà wà tó wà, àwọn méjì ní àfa àgbà náà lẹ́nu kejì, ìrántí ẹni kejì. Nígbà tó wá sálámà ẹni kejì, wọ́n á fi àlìmáàmù Kìsáyé ṣe ẹgbẹ́ àlìmáàmù Kìsáyé ìmáàmù fi lọ́gà yóò sì fi kìláàdì suratul kafirin, suratul kafirun.
الله. كافرون.
Ó ní ìmáàmù Kìsáyé àgbà máàmù nínú lọ́gà, ó ń ka Kùránì, ó sì ń ṣe mistake níbi suratul kafirun. Ó wá kírun mọ́gìrì. Nígbà tó wá dìrun ìṣáyì, àlífà wa ní kẹ́ni tọ̀hún náà ṣe kí ni?
Kó lọ ní ìdíwájú.
Kó bọ́ síwájú. Àlìmáàmù Kìsáyé wá dúró, òun náà kírun lẹ́yìn ẹ̀, òun wá ka fáti àwọn ṣe mistake.
Allah. Allah. إن البلاء مؤكل بالمنطق. إن البلاء مؤكل بالمنطق.
Àlìmáàmù Kìsáyé wá fóun náà lé sí pé fátíà lásán, fátíà lásán ló kà ló ṣe mistake.
Allah.
Ẹ lápẹjá kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ẹ wo bí ìtàn yẹn ṣe kéré àti súrà tí wọ́n ti ṣe mistake, ó ti dá sí gbogbo wa láàmú. Kí ẹ̀ ń ṣe wàá fi wé odidi ọ̀rọ̀ tó tóbi nínú bí ìmáàmù ìlú kó wá dá sí òun ni òun ní àwa jókòó tí máa dá sí, kò sí kẹ́wọ́ tó fi dá sí, kò sí mọ̀fin tó fi dá sí, kò sí mọ̀lájú tó fi dá sí. À níbi táyé lẹ́yìn. Ẹ dákun, ẹ academic lèmi wà, ẹ̀yin tẹ́mi fi ń sọ̀rọ̀, ojú ọ̀nà tèmi lèmi fi ń sọ̀rọ̀, ẹ̀yẹ̀ dá mi dákun kò sí ká ọ̀rọ̀ Núrù Nàwírí afẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ kọ́nà kó dákun Ìmọ́lẹ̀ kó ṣe fún wa.
Àmín.
Allahumma salli ala
سيدنا محمد يا ربي صل على حبيبنا محمد.
Wírí.
قلوبنا نوير، عقولنا أبصارنا أسماعنا. اللهم صل على سيدنا محمد ويا ربي صل على حبيبنا محمد. أنفسنا لساننا يميننا شمالنا. اللهم صل على سيدنا محمد ويا ربي صل على حبيبنا محمد. نوي أخبارنا، نوي خواترنا، نوي علومنا. اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد.
Ẹ lọ sí tó gbẹ̀yìn, mo fẹ́ ṣe nàwírí ti bàbá imam.
نور إمامنا، نور بلادنا، نور أعياننا، نور أعلامنا. اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد.
Ó ti wá parí báyìí o. Ìta sọgbẹ̀yìn pé a ṣe nàwírí Ọlọ́run ìmáàmù wa, ìmọ́lẹ̀ yìí bá a kó wọn.
Àmín.
Àwa ṣe ti a ní àyàn ẹ̀yin mọ̀yàn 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 tẹ̀ wà lórí aga. A ní kọ́nà bá wa jẹ́ kí ìmọ́lẹ̀ kó ṣe kí ni kó rọ̀ kiri ká yín. Àwa ní àkùwá màná gbogbo àtàwọn àtàlẹ̀ kó rọ̀. Àwa níbi ìlànà gbogbo ìwọ́n sọ pé kí ni nígbà táwa sílẹ̀ tó bá tí wọ́n ń gbé ìmọ́lẹ̀ ẹ̀kọ́ mi mọ́tò lọ dáná o.
Kó kárí.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run máa jò.
Májọ̀ ọ̀bàlẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ́hùn má jẹ́ ó dàrú.
Àjẹ́ ọ̀rẹ́ yìí lọ́la fúlànà ìlú Ògbómọ̀ṣọ́ lọ́ má jẹ́ òbàjẹ́. Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá ni àwọn sórí rè lọ́la Kùránù ọ̀rọ̀. Akí àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Àfáà wa Barrister Idris Ibrahim Alao Ológbòrò. Nígbà tí mò ń dákan wọn lẹ́ǹkan, nínú nǹkan tó pàtàkì tí mi sọ òun ni wípé nígbà tí wọ́n wà ní yunifásitì Ìlọrin, ibẹ̀ ni wọ́n ti ṣe tán, tí wọ́n ti ṣe first degree àti masters degree. Wọ́n ń ṣe PhD lọ́wọ́ báyìí ní KWASU, Kwara State University. Kọ́lọ̀ jẹ́ kí wọ́n láṣeyọrí dáadáa. Nígbà tí wọ́n wà ní yunifásitì Ìlọrin, SUG president ni wọ́n. Ó túmọ̀ sí pé politician ni wọ́n fẹ́ ṣe wọ́n yìí. Àwọn èèyàn tó scary, wọ́n kàn wọ́ṣọ aláàfáà ni. Ẹ bá gbé PDP lọ́dọ̀ wọn, ó lọ. Bẹ́ẹ̀ gbé APC débẹ̀, ó lọ. Wọ́n ń ṣe SDP, kò sí táwọn lè ṣe. Ìtumọ̀ ẹni pé tó wù ẹ̀yìn kẹ́ ẹ máa fi ṣe máa rí sí, ó ti wà láàrin àwọn aláàfáà lọ. Àlùtà continua Victoria Asata. Ọlọ́kùnrin máa ṣàdúró tì wá.
Àmín, àmín.
Ẹ lámìjú ẹ recruit wọn, wọ́n dá politically. Ọlọ́mọ ṣe àìsí dáadáa fún wa.
Àmín.
Now, mo kí bàbá wa ọba tí wọ́n wọlé bá wa, bàbá wa oníṣàpá ti ilẹ̀ Ṣàpá, Ọba Ezekiel Bọ́lárìnwá Ọlájídé, Ọlájídé the first, Òrìṣàtólú of Ìṣàpá Kingdom. Mo kí bàbá káàbọ̀ sí àárín wa. Ọlọ́run kó má ṣàbọ̀ wá dúró tì í.
Àmín.
Nígbà tí wọ́n ń ṣe wáàsí lọ lọ́wọ́ ní bàbá wa tí wọ́n wá ṣojú, wọ́n ń ṣojú ara wọn, wọ́n sì ń ṣojú senator. Senator Hamzat Ayọ̀adé Adéṣeun Sólà. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń ṣojú ara wọn. Wọ́n láàṣọ fáwọn, ẹ má bínú náà, mo sọ fún yín, ẹ ti bá àbẹ́ẹ̀ tí ì wá.
Ẹgbẹ́ orúkọ náà tóbi.
Allahu Akbar.
Wọ́n láwọn ti wá Alhaji Muhammadu Bashir Àkàtàpá, ọba alekela kọ́ sábà mi ṣe dáadáa fún yín. Lábẹ́ bẹ́ẹ̀, Professor Mrs Bello, àmọ́mọ́ mo gbé ti ìwé wọn lọ́ọ̀kan ni mi ì tí ì rí usname, ṣùgbọ́n mo ti rí ìyàwó wọn. Ọlọ́ba mi dúró tì í. Professor Abbas Alade láti LAUTECH, wọ́n ti wà ń bí àwọn dà. Mo kí Alhaji Taofik Bakari láti LAUTECH. Mo kí àlejò pàtàkì tó wà láàrin wa, Alábẹ́dẹ́ òòṣà òòṣàdà Alábẹ́dẹ́ ní ìrírí mọ́ bàbá gbóhùn yín ni o. Ojú gbóǹkà lọ àmọ́ aládé ń kó iṣẹ́ ọkùnrin mẹ́ta àti ìlàjì. Ọlọ́wọ́n ní bí wọ́n bàjẹ́. Ẹ bá ń panu kọ́kẹ́rì láti kan fún alábẹ́dẹ́. Ọlọ́wọ́n ní jẹ́ kálábẹ́dẹ́ ọmọ àkọ́dà sí inú. Bisimilahi rahman rahim. Ìlà fi Quraish ìlà fi him rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Alhaj Taofik Bakare láti LAUTECH, wọ́n ti dákọ̀ wọn lẹ́ǹkan. Nínú àwọn àlejò wa tí wọ́n tún ti dé, Alhaja Abdullatif Khairat Larek Larek dà, mo kí yín. Alhaja Kudrat Ọládàpọ̀ Sàrùmí, mo kí ẹ̀yin náà. Mo kí Alhaja wa ya Sokoto, Alhaja Tayyiba Ọládìméjì ẹ̀ǹdẹ̀. Alhaja, àwọn èèyàn ọmọ yín ni.
Wọ́n ní ká dìde.
Wọ́n ní ẹ̀dìdì ni. Àwọn obìnrin nìkan wọ́n mọ̀ yín, àwọn ọkùnrin ọmọ yìí.
Àyà kan wọ́n lọ.
Ó yẹ dínkù náà. Alhaja Kudrat Abdul Wahab, mo kí àwọn náà. Alhaja Ganiyat Jamiu, mo kí wọn. Alhaja Professor Muibat Bello, Alhaja Madina Sulaiman, Alhaja Nurat Dauda Ìyá Ambali, Alhaja Kudrat Qasim Ìyá Pọpọf Àbíkẹ́ ẹ̀kọ́ ìyá ń pọpọf ṣe é gbé wa. Alhaja Salamat Zakaria, mo kí àwọn náà. Ṣáàlì mọ́ alájọ tó ti wá ní. Alhaja Mudassir Halima alájọ ogun àjọ tànà ẹ̀sà donate ẹ̀ lónìí.
Ọ̀dà bẹ́ẹ̀.
Mo kí Alhaj Muhammadu Bashir Bello Wale Yusuf, mo kí àwọn náà. Mo wá kí Alhaji Abdul Kabir Wálé Adigun, mo kí púpọ̀. Ọlọ́kùnrin máa ṣàbà ṣe dáadáa fún yín. Lẹ́yìn náà, mo kí Alhaj Murtado Ibrahim Oníbúrẹ́dì, bàbá mọ́sálásí tuntun tọ́lọ́wọ́ kọ́ aláṣìírí tá a sì láìpẹ́. Ọlọ́kùnrin máa ṣe ṣe rọ. Èyí tí wọ́n fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ká lè bá a rí tí wọ́n sọ gbámú dáadáa, torí tí wọ́n sọ pàtàkì pọ̀ gan. Wọ́n sọ ìtumọ̀ tó pọ̀ tí bẹ̀rù Ọlọ́run ní. Wọ́n wá emphasize ní táwa náà fi mọ̀ pé olùbẹ̀rù Ọlọ́run ni wá. Wọ́n láàrin nǹkan méjì lára wa. Àkọ́kọ́, àdá olùwàjìbáàt, gbogbo tó bá jọ̀ràn ọ̀yàn ọ̀tọ̀ lọ́run tọ́lọ́run ní àṣẹ àmọ́ ṣe. Wàtárùkọ̀lì mọ̀nìyàt, gbogbo ntọ́lọ̀ bá ní àfihàn ká má ṣe àlè ṣe. Ó tán, very simple. Kí lọ́lọ́run fẹ́ ká ṣe, kí ni ọ̀fẹ́ ká jìnnà sí, ó parí, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣáà ti dè yín ọmú. Àkọ́kọ́ nìyẹn nínú tí wọ́n sọ fún wa tó pàtàkì. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní láyé tá a wá yìí, nǹkan mẹ́ta náà là ń wá. Wọ́n pe àkọ́kọ́ ní rahma, wọ́n pe ẹlẹ́ẹ̀kejì ní baraka, wọ́n pe ẹlẹ́ẹ̀kẹta ní nur. Wọ́n ní ìta ń wá láyé nìyẹn. Nítorí wọ́n bá ti fún yàn mẹ́tẹ̀ẹ̀ta pátá, ó ti tán, kò kú nǹkan míì mọ́. À ń wá àánú Ọlọ́run, à ń wá àlùbáríkà káàkiri, a sì ń fẹ́ ìmọ́lẹ̀. Wọ́n ṣàlàyé mẹ́tẹ̀ẹ̀ta fún wa, wọ́n wá emphasize ẹyọ kan. Ẹyọ kan tí wọ́n emphasize, òun náà ni nur, òun ni mọ́lẹ̀. Wọ́n wá fi nǹkan kan kẹ́yìn ẹ̀ pé ẹni tọ́lọ́run bá jẹ́ kí ìmọ́lẹ̀ ìpayà Ọlọ́run wà lára ẹ̀, kò sí irú wàhálà tó lè dé bá láyé tí ò ní borí.
Ntí wọ́n fi rinlẹ̀ tán yányán ni pé gbogbo ẹni tí ogun bá ń borí ẹ̀ pátá, tó bá yàtọ̀ sí pọ́nà ń fẹ́ mọ̀ọ́mọ̀ dánwò tọ́rọ́ náà máa ṣe bẹ́ẹ̀, tó bá yàtọ̀ sí bẹ́ẹ̀, tí mọ́lẹ̀ Ọlọ́run bá wà lára èèyàn, ogun kankan ò ní borí ẹ̀. Wọ́n wá fi tó ṣẹlẹ̀ sí wọn lọ́sẹ̀ yìí, wọ́n fi ṣe àpẹẹrẹ, wọ́n fi ṣàpèjúwe fún wa tó lè wọnú ilé wọn tó kó wọn dúkìá lọ. Àwọn ò wá lọ lé Yẹ̀mí wò pé ẹ bá ń wò ó, ẹ gbọ́ dáadáa. Àwọn ò lọ sí ilé Yẹ̀mí wò kan pé ẹ bá ń gbé fájọlẹ̀, àbí ẹ bá ń wò nínú yanrìn, àbí ẹ bá ń wo tẹ̀sùbá, àbí ẹ wò nínú omi, àyè gbogbo àwọn ọ̀nà tí wọ́n máa bá wò. Wọ́n láwọn tẹ̀lé ìlànà tọ́lọ́run fi kalẹ̀ àti ìlànà tánàbì kọ́ wa. Kí ni tánàbì sọ? Gbogbo ń tó bá ti dé bá wa, ká gbà kọ́nà ló mú wa, ká sì máa bẹ lọ́wọ́ fọ́nà àbáyọ. Simple. Mo rò bóyé wọ́n ní lèdè táwọn ṣe nìyẹn. Nígbà táwọn ṣe tán, táwọn sì ní nǹkan mi táwọn ṣe, àwọn yá agbẹ́lẹ́jọ́gún, àwọn ń wò ń tà wọn títí tí kọ́ọ̀lù fi wá wọlé láti police station, táwọn fi rìkọ́fà gbogbo dúkìá àwọn tí wọ́n kó lọ pátá. Now, ká sọ pé wọ́n lọ lé ẹnìkan lọ yẹ̀ wò ni, àbí wọ́n lọ bẹ́nìkan ni pé ràn mí lọ́wọ́ lórí ẹ̀ nílànà tọ́lọ́wọ́n ọba àlekè ọlá òfẹ́. Ṣe mọ̀ pé ńgbà tí wọ́n rìkọ́fà wọn kìíní ẹ̀ ní ìsìn, ẹni ni wọ́n mú lọ́lọ́. Ṣùgbọ́n nítorí pé wọ́n dúró tọ́lọ́run, Ọlọ́run dá nǹkan yẹn padà. Ẹ̀kọ́ ọbẹ̀ òun ni pé ká sá eré láti rí i pé kí ni o, a rí ìmọ́lẹ̀ Ọlọ́run yẹn gbà sára wa. Wọ́n wá sọ tí kò ní jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn dúró sí wa lára. Wọ́n sọ wọ́n lẹ́sẹ̀ ni. Wọ́n ní bó ṣe wò kéèyàn sin lọ́run tó, tó o bá ń ṣe lọ́run, ìmọ́lẹ̀ ó máa dínkù, ìmọ́lẹ̀ ó máa dínkù títí tí ó fi tán tí ò ní kù nǹkan kan mọ́.
Allah.
Wọ́n fi rinlẹ̀, wọ́n ní gbogbo ẹni tí wọ́n bá ń sàsí tásàsí bá wọ̀ la, ìmọ́lẹ̀ yẹn ni ò sí lára ẹ̀. Sòtórí ẹ̀, ẹ̀jẹ̀ asáré kárí parí ìmọ́lẹ̀ yẹn. Ẹ má gbàgbé o, tá a bá fẹ́ rí ìmọ́lẹ̀, a máa tẹ̀lé àṣẹ Ọlọ́run. Tá a bá fẹ́ rí ìmọ́lẹ̀, ìtọ́nà ńkọ̀ á kó ń bẹ̀ tán yányán àní ṣe. Tá a bá ti ṣe bẹ́ẹ̀, á rí ìmọ́lẹ̀ yẹn lò láyé, yóò tún ṣe aláǹfààní lálẹ́ kìá mọ̀. Ṣé mo rí summarize?
Hayyakum
Ẹ ṣé mo rí summarize? Èmi wá bẹ́ẹ̀ fi kíní kan kún lórí ìmọ́lẹ̀ tí wọ́n wí yẹn. Àfa wa ẹ wọ́n sọ ọ̀rọ̀ kan orí Ọlọ́run rí àyìn náà wà very important. Ṣe rí nígbà míì wà, a máa ń wọra wa bá a ṣe ń wọra wa ìta àpèrà wa ní èèyàn rí. Bí mo ṣe wà ní ìsìn lójú yín, èèyàn rí ni mí, àbí bẹ́ẹ̀ mi náà ṣe ń wò yín, èèyàn rí ni yín, àbí ẹ̀kọ́? Ẹni tí mò ń ṣe lẹ́yìn yín ẹ̀ mọ̀, ẹni tẹ́yìn náà ń ṣe lẹ́yìn mi mi mọ̀. Wọ́n wá fi rinlẹ̀ pé tó bá wùn ẹ́ kọ́ ọ máa ṣe ń tọ́ba àlékè ọlá òfẹ́ ń kọ̀rọ̀, tó bá dijọ́ kan àṣírí rí ó tún gbangba.
Allah.
Ṣé wọ́n sọ bẹ́ẹ̀? Ẹ wá wà fún àwa kan, Mahmudu Sami Albarudi, ó ní wà mahamad ẹ̀kún ẹ̀ńdàmúrí in min khaliqatin, ó ní wà in khalaha takhfa ala nasi tu'lami, pé tó o bá níwà kan tó ń hù tí wọ́n wá rò pé ìwà yẹn àwọn èèyàn ò mọ̀ pé òun hù ú, gbọ́ dáadáa. Mahmood Sami sọ wípé àwọn èèyàn mọ̀ tó ọ̀làm, wọ́n mọ̀ pé òun hù ú, bóyá ipa àwọn ọ̀ka àti sọ pé ẹ́ kò ṣeé sọ̀rọ̀ sí, ẹ ṣá dákẹ́, wọn ò ṣeé bá wí, ẹ ṣá sinmi, ẹ má wí nǹkan kan, ẹ ṣá dákẹ́. Wọ́n mọ̀, wọn ò lè sọ ni. Ṣùgbọ́n tọ́tọ́ lọ́wọ́ ọba tú ọ láṣìírí, ẹnìkan kan ò ní sọ àṣírí rẹ tó tún ní òpèsè gbangba.
Allah.
Sọ̀tòrí bẹ́ẹ̀, ẹ jẹ́ á mú ẹ̀kọ́ yẹn lọ́wọ́ dáadáa. Ìmáàmù Ṣáfì ó ní ṣàkáwùtù ìlà wàkíì sú àhífùdì.
شكوت إلى وكيع سوء حفظي.
Ẹ mọ́rí sì tẹ́mi ṣe máa lọ ajá náà sí ẹyọ kan káwọn bàbá máa dara wọn láàmú ni. Wọ́n máa bára wọn fà á, èmi ní ń jà, èmi ní ń jà, kò ní já rọ́nà lọ.
فأرشدني إلى ترك المعاصي.
Ṣé mo ìdí bá ní ọmọ jà nǹkan kò tó bẹ́ẹ̀ kọjá yóò ṣe mi nítorí àwọn ajá náà sì á máa dọ̀rọ̀ rú mọ́ èèyàn lọ́wọ́ ń jọ́ mi.
لأن العلم نور من إلهي ونور لا لا يهدى لعاصي.
Wọ́n á fara rẹ̀ balẹ̀. Wọ́n hara rẹ̀ lé mọ́. Àrùn ohun tó gbé yẹn lágbára wọ́n hara rẹ̀ lé mọ́ iṣẹ́ pọ̀ nú àwẹ̀ bá.
حياكم الله.
Ṣàkáwùtò ìlà wàkí èso àhífìdì.
شكوت إلى وكيع سوء حفظي.
O sì máa bẹ̀rẹ̀ ọkọ̀ mọ́sàárẹ̀ ńlájà náà sì méjì.
فأرشدني إلى ترك المعاصي.
Lè anna lè ilma nurun min ilahi.
لأن العلم نور من إلهي.
Wa nuru llahi la yuhda li asi.
ونور الله لا يهدى لعاصي.
Ẹ jẹ́ gbọ́ dáadáa. Ẹnìkan Ìmáàmù Ṣáfì ó lóun lọ bá àfọ òun, òun wá kọ̀ǹpléènì fún pé gbogbo iye ìgbà tóun bá ka nǹkan òun èèyàn wọn ní rántí dáadáa. Káfi jọ gbogbo ń táwa náà ń wá láyé tá à ń ṣe wàhálà lórí ẹ̀ tá à rí. Káfi jọ gbogbo ń tá à ń ṣe wàhálà lórí ẹ̀ láyé tá à ń ṣe kí ni o tá à rí. Fa àrùsádàní.
إلى ترك المعاصي.
Ó là fóun wá sọ fóun pé ṣé o fẹ́ ní ìmọ̀? Ó ní bẹ́ẹ̀ ni òun fẹ́ ní. Ó dàbí kí wọ́n bù wọ́n náà léèrè pé ṣé o fẹ́ láṣeyọrí lórí ní tó o dáwọ́lé? Kí là á sọ pé a fẹ́? A là á fẹ́. Hẹ́n.
لأن العلم
Ó wá sọ pé tó o bá fẹ́ ní ní tó ń wá yẹn, ẹ̀ṣẹ̀ ni kó o fi lẹ̀.
لأن العلم نور.
Ẹ̀ṣẹ̀ ni kó o ṣe kí ni o? Kó o fi lẹ̀. Yẹn ni wípé ní tó ń fẹ́ láyé yẹn, ó mọ tí ò jẹ́ orí ṣìnà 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 ni ò jẹ́ orí.
فأرشدني.
Ṣìnà ni ò jẹ́ orí. Ọlọ́run kò jù bẹ́ẹ̀ náà lọ.
Allah.
Nawọ́ sókè tó bá mọ̀ kó o ní ṣe ṣìnà mọ́.
Allah.
Wàlẹ́ nìkan kò ṣìnà mọ́.
Àwọn náwó lẹ́yìn ọ̀nà.
Wọ́n nawọ́.
Wọ́n náwó.
Alábẹ̀bí ó ṣà.
لأن العلم نور من إلهي.
Wà nùrù yóò dá lè á sí.
لا إله ونور الله لا يهدى لعاصي.
Torí bẹ́ẹ̀ gbogbo tí kálukú wa bá ń ṣe tó jẹ́ ẹ̀ṣẹ̀ ká ṣe kí ni o ká fi ilẹ̀. Torí pé n tá ń wá yẹn, ẹ máa gbọ́ o, n tá ń fẹ́ yẹn gangan gan, ìmọ́lẹ̀ ni ó bàdé látọ̀dọ̀ Ọlọ́run.
Allah.
N tá ń fẹ́ yẹn, kí ni ó bàdé látọ̀dọ̀ Ọlọ́run?
Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ ni. Ọlọ́run ọba àlekè ọlá náà sì ni ìmọ́lẹ̀. Òun ni wọ́n sọ fún alẹ́ nǹkan Allahu nuru samawati wal ard. Ọlọ́run ní ìmọ́lẹ̀. Ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wá wà nuru llahi la yuhda li asi. Ìmọ́lẹ̀ tọ́lọ́run wá ní kò ní lọ ọ̀dọ̀ ẹni tí bá ṣẹ lọ.
Allah.
Sotori ẹ̀ ẹ̀yà gbọ́ wá sí wọn lágbọ̀ọ́yé lẹ́ẹ̀kan sí. Akí barista sẹ́ni pọ́lọ́ ń ṣàánú wa gan l'Ógbómọ̀ṣọ́.
Alhamdulillah.
Àwọn wa lọ hara wọn mọ́bì kan lọrin.
Ńlọrin.
Ńlọrin lọ́dọ̀ àwọn àfáà wa níbi tí àwọn àfáà ti kún bẹ̀. Ọ̀dọ̀ tí a ń bí tó ṣe pé à ń re wọn jọ ni ayé àlọ́ fún nǹkan wa. Ẹ̀yin Ìlọrin, ẹ má bínú sẹ́yẹ gbọ́. Ẹ má bínú. Àwọn eléyìí ti wálé ń ti wọn. Ojú bẹ́ẹ̀ náà lọ. Tó wọ́n wà tẹ́ bá ti wà nísàlẹ̀ àfọ̀n wọ́n wà kí ẹ máa yọ sílé dáadáa o, kì í ṣe Ògbómọ̀ṣọ́ abroad o. Wọ́n mọ̀ ń lé o. Gbogbo àwọn olórí ẹbí wọn ni wọ́n ti wá yọjú sí mi tí wọ́n mọ̀ra dáadáa. Wọ́n yẹ sẹ́ni tí èè wálé o. Ọlọ́mọ sẹ́ni tí. Now ẹ jẹ́ ká lọ sí nígbà tí wọ́n ń ṣe wáàsí lọ ní bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Àjáwà tí wọ́n tún jọ̀gá àwọn lèmọ́mù ní Ògo Olúwa local government, bàbá tìjà tìjà.
Ògo Olúwa.
Ó kí káàbọ̀ sáàrin wa. Now nísìnyí báyìí ibi donation là ń lọ. Ibi donation là ń lọ. Ṣé ẹni pé àwọn ọ̀dọ́ mùsùlùmí, ṣé ẹni pé wọ́n try gan?
Ṣe dáadáa.
Ẹ wo ibi, ẹni pé wọ́n try. Ó wà colourful, ó ṣe dáadáa. Ṣé Alhaji Wálé Adigun, mo ti kí wọn. Alhaji Kabiru, àbí mo ṣáà ti kí yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ṣe Alhaji Abdul Yekin bọ́ọ̀lù yóò, ṣé wọ́n wà mí ni bọ́ọ̀lù yóò ògùn alájẹ ká tó kó lóde táyò gbogbo ọlọ́jà ló kó mọ̀ sọ àwọn nu ọlọ́wọ̀n níyẹ̀yìn sá.
Àmín.
Wala la ilaha illallah. Alhaji Abdulgani Olúgbèmí baálẹ̀ Gbàmílà àwọn dà ẹ̀yin nu ọlọ́jọ́ dáa fún yín bàbá baálẹ̀, ọlọ́wọ̀n ní ba ìlú jẹ́ mọ́ yín lórí. Now donation máa ń lọ báyìí, ṣùgbọ́n ká tó lọ bẹ̀ a máa gbọ́ goodwill message lọ́dọ̀ àwọn méjì.
Senator Hamzat Ayọ̀adé Adéṣeun. Àwọn méjì. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa Alhaji Abdulrasheed Àyìnlá Ragari. Àwọn gbọ́ closing remark àti vote of thanks lọ́dọ̀ àlééfà ńgbà tá a bá dìde. Ó ti jẹ́nu kalas. Ohun tí yín la fẹ́ gbọ́ ni. Senator, ẹ̀jẹ̀ agbóhùn yín ká tó lọ sí population. Ẹ má là á pè yín àti bẹ̀ yín o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Mo kí bàbá wa Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Mo kí bàbá wa guest lecturer. Mo wá kí bàbá mi àgbà oyè, àgbà òṣèlú, Dr. Sakaria Adébìtẹ́ Balógun. Mo wá kí àwọn àmùmọ̀ tí wọ́n ń bẹ níkàlẹ̀ bẹ̀rẹ̀ látòrí bàbá mi Sheikh Ali. Mo kí Imam Rasheed, bàbá wa nípa ìjìnlẹ̀ ìlànà Islam, Sharia. Mo kí Ọlọ́run túbọ̀ máa pín in lápá, Ọlọ́run ní pín in lápá. Bí òdodo tẹ́ ẹ dúró sí yìí náà lẹ ti gbọ́ lẹ́nu guest lecturer. Lẹ́yìn ó sòdodo lèèyàn fi là. Guest lecturer ló sọ, èmi kọ́ ni mo sọ. Senator Adéṣeun ò fi ọ̀rọ̀ sí mi lẹ́nu o. Lálẹ́ àná ní tó 12 ni wọ́n pè mí látàbújá pé àwọn tó rò pé àwọn ò rí first flight láàárọ̀ ìdè lọrin, àwọn ò rí. Ọ̀sán ọ̀la làwọn ò tó rí flight wá sí lọrin. Kí n dákun, bọ́ bá ṣe pé bàdàn mọ wà, kí n kó lálẹ́ àná kí n mo ní tí ọ̀nà Ògbómọ̀ṣọ́ tó yọ ọ̀dà. Mo ní ẹ fọkàn balẹ̀, Senator Máyégún, Ògbómọ̀ṣọ́ mo wà. Mo ní alẹ́ ìjẹta lèmi náà dé sílùú Ògbómọ̀ṣọ́ padà, tí mà pé wọ́n fẹ́ rán mi sẹ́bì lóye máa sáré bọ̀. Sẹ́rí gẹ́gẹ́ bí senator ṣe máa sọ, èèyàn tí máa dúró ti òdodo ni wọ́n. Mo sì rò pé ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí bàbá guest lecturer bá wa sọ nísìn, gbogbo àwọn tó dúró tòdodo ò ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn ni. Kéèyàn orí nǹkan fún un kó pè dúdú, tí wọ́n sì sọ níbí náà pé ájì yìí níjọ́ gbẹ̀ndẹ̀ àríkẹ́ ọmọ. Senator ní ká bẹ̀rù Ọlọ́run o, wọ́n ní ká bẹ̀rù Ọlọ́run o. Wọ́n ní kí n sọ fún yín pé gbogbo ìgbà kí ìgbà tí ẹ bá ti ń ṣe tọ́jọ́ mọ́ ìdàgbàsókè Islam l'Ógbómọ̀ṣọ́, táwọn ọ̀bá wà wájú, àwọn ó sì tẹ̀lé àléfà lẹ́yìn. Àbẹ́ni ẹ bá tì wájú, àwọn tẹ̀ ló ń tàn. Ní òjé káwọn ọjà lẹ́yìn Dr. Saka Balógun látìgbà táwọn ti dé láti ìlú Èbó. Bí ẹsẹ̀ náà mi ni mò ń sọ̀rọ̀ o. Wọ́n ní tí òjé káwọn kúrò lẹ́yìn Dr. Saka Balógun láti 1994 or 95 táwọn ti padà wá Nàìjíríà nìyẹn. Ẹ dákun mọ́rọ̀ wá jàmá mùsùlùmí and muslimat. Ẹ jẹ́ àdúró tòdodo. Àwọn bàbá wa onísàpá wọ́n ní Bíbélì ní tí wọ́n bá mọ òdodo yóò sì mú ìwọ lára dá. Abẹ́ẹ̀kẹ́ sọ nínú Báíbù mi. Yóò sọ ọ́ di òmìnira. Àwọn alásàlátù gámà ni wọ́n ti sọ ọ́. Èmi ò tí ẹ̀ tún mọ̀ ọ́. Yóò dáa fún yín. Ẹ níṣẹ́ lásán o. Ẹ dákun mọ́ ọ̀rọ̀ gbogbo àwa jàmá mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ kí nǹkan kan kí wáyà. Ẹgbẹ́ tí mò ń ṣe ní sọ́ńbì, ṣùgbọ́n àmì wa Kò sí ọgbọ́n tẹ́ ẹ lè dá, ẹ lè ríṣẹ́, ẹ lè ríṣẹ́. Gbọ́dọ̀ bá ṣe pé mẹ́yọ̀ kan nù wa fẹ́ni ọ̀dà, ṣùgbọ́n mi ti wa kò sí tẹ́ ẹ lè ṣe, ẹ lè rí dá. Òun náà sì ni òṣùṣù ọwọ̀ àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Ẹ lò ní sẹ́nitọ̀ ní ká ẹ fún wa.
Ayín kí n sì tẹ́sítì ẹ̀ sáwọn tá a bá ti kó òbí. Mo wá ní sẹ́ẹ̀rẹ́ tí ń tẹ́ ẹ ṣe ńlá ṣe àwọn wọ́n ní Bashir. Ẹ bá rà láti wọn ò béèrè 10% o, ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ pé ẹ ti rà láti. Salamu aleykum.
Wa aleykum salam. Ẹ ṣeun. Ẹ gbórúkọ Ọlọ́run tóbi.
Allahu akbar.
Gbàtí mo rí i pé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ campaign. Ọlọ́run wọ́n ṣe ìdúró tì wá. Náà wọ́n fà yẹ pé èèyàn wa náà ń gbogbo ibi ẹ bá wà náà làwa náà wà.
Bẹ́ẹ̀ni.
Now, Ragari.
Ẹ̀dúró bẹ́ẹ̀ náà.
Mo ti sọ wà kan, mo ní mo láwọn ẹni tó mọ̀yàn náà, ẹni tó mọ̀ ní ló ń ṣe ní gbogbo àní máa ń sọ nípa chief imam, torí pé àwọn kan wà ó wọ́n kàn wà jẹ́jẹ́ sọlá alánàbí kẹrẹ. Mo kí àwọn àgbàlagbà tí wọ́n wà níjòkó. Mo wá fẹ́ fi orúkọ Dr. Saka Balógun yàrá bí wọ́n ṣe máa ń pè mí, wọ́n máa ń pè mí ní ọmọ bàbá àgbàlagbà, ìyẹn ọmọ bàbá àgbàlagbà, bàbá Fúngbẹ́ Oge. Mo wá fẹ́ fi orúkọ tí wọ́n kí gbogbo àwọn ìyá ńláńlá tó wà ní níkàlẹ̀ bí. Mo tún wá fẹ́ fi orúkọ ti Grand Chief Imam wa náà kí gbogbo àwọn àáfàá àti sheikhs náà tí wọ́n wà ní kalẹ̀ ń bí, pàápàá jùlọ lecturer wa tí wọ́n bá wa sọ̀rọ̀. Ṣe rí i pé gbogbo ohun tí chief imam wa ti sọ tẹ́lẹ̀, ṣe rí i pé ó yàtọ̀ sí gbogbo ohun tí bàbá ìbá wa sọ? Kí ló wá ń bí wa nú?